أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. Akí Ọlọ́run tó tọ́ sí kíkí jùlọ, atọrọ kẹrẹ àti gẹrẹ fún Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ tọ́lọ́run bá ṣe fún anabi kó kárí gbogbo wa, lọ́kùnrin kó kárí obìnrin wa, ọmọdé àtàgbà, lábẹ́ asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ibi tí a tún darí ara wa lọ lénìí nínú àwọn mukafiratu dunub tá a tún lè máa ṣe ní iṣẹ́ fúfúyẹ́ tí ó dẹ̀ máa fi tọ́lọ́run máa tara rẹ̀ forí ẹ̀ṣẹ̀ wa tá a ti ṣe sẹ́yìn àti tá a ti sọ sẹ́yìn tí ó dá, tí ó máa forí rẹ̀ jìn wá. Òun náà ni gbólóhùn la ilaha illallah, gbólóhùn ìjẹ́rìí fọlọ́run pé kò sọ́ba míì tó yẹ láti máa sìn, kò sọ́ba míì tó yẹ láti máa wá nǹkan oore lọ́dọ̀ rẹ̀, kò sọ́ba míì tó yẹ láti máa fẹjọ́ òṣìkà sùn tó tayọ ọwọ́ Ọlọ́run Ọba. Kò sẹ́ni tó yẹ kí wọ́n máa lọ sábà ń gbà tẹ́rù bá ń bà tó tayọ ọwọ́ Ọlọ́run Ọba. Ìrìníhun àdéhùn yìí pẹ̀lú Ọlọ́run Ọba, Ọlọ́run nífẹ̀ẹ́ sí jùlọ. Tẹ́rù bá ti wí, ẹ̀ṣẹ̀ rẹ̀ àtẹ̀yìnwá dohun àforíjìn pẹ̀lú sígà tí a fẹ́ mú wá fúnra wa yìí. Nítorí gbólóhùn yìí lọ́lọ́run fi dá sánmọ̀, nítorí gbólóhùn yìí lọ́lọ́run fi dá ilẹ̀ náà, ló fi dá àlìjànnú, ló fi dé nìyàn. Nítorí gbólóhùn yìí lọ́lọ́run fi dá àwọn màláíkà ńlá, àwọn màláíkà fi ń kí Ọlọ́run, ńlẹ́ranko fi ń kí Ọlọ́run, àwọn ẹja tí ń bẹ nú odò, gbólóhùn yìí náà ni wọ́n fi ń kí Ọlọ́run pé la ilaha illallah. Òun ló gbé sánmọ̀ ró, ló gbé ilẹ̀ ró, nítorí rẹ̀ ló fi dá àlìjànnà, pé ẹni bá wí yó wọ àlìjànnà. Nítorí rẹ̀ ló fi dá iná, pé ẹni tí ó bá wí yó wọná. Ọlọ́run ṣàfi wá sínú àwọn ahlu la ilaha illallah. Nígbà tá a ti wà ń bẹ, Ọlọ́run má yọ wá kúrò ń bẹ, má sọ wá dẹlẹ́bọ, má jẹ́ àṣẹbọ kẹ́yìn ayé wa. La ilaha illallah náà ni mukafiru tá a mú wá fúnra wa lé ní o. Anabi sallallahu alayhi wa sallam, nínú hadith tí Imam Bukhari àti Mùsùlùmí gbà wá tí wọ́n ló fẹsẹ̀ rinlẹ̀, wọ́n ní tíyẹn bá sọ pé la ilaha illallah wahdahu la sharika lah, tó kì í délẹ̀ délẹ̀, yẹn ni pé tó sá tó kì í oríkì rẹ̀, gbólóhùn náà tún lóríkì, tó kì í débi tó yẹ kó kì í dé, tó ní la ilaha illallah, kò sọ́ba mi àfọlọ́wọn ọba tó yẹ kí wọ́n máa sìn, wahdahu, òun nìkan sẹ́, la sharika lahu, kò lórogún bó tilẹ̀ wù kó kéré mọ́, lahul mulk, òun ló ní gbogbo ayé, òun ló ní everything. Ní táwọn yẹn promise mi pé kí n wá gbà yẹn, òun ló ní. Ẹni tó promise mi kọ́ ló ní, tó bá fẹ́ fún mi ní. Kódà tẹ́ni tó promise mi bá fẹ́ fún mi, tọ́lọ́wọ́n bá fẹ́ fún mi, kò ní tẹ̀ mí lọ́wọ́. Ìtumọ̀ lahul mulku ni òun ló láyé, òun ló lọ́run, kò gbáyé lẹ́nìkankan lọ́wọ́. Mọ́ bá wọn dá ṣàkàṣà mọ́ bọ́lọ̀ ń gbáyé láwọn kan lọ́wọ́, kò gbáyé lẹ́nìkan lọ́wọ́. Àwọn tó ló gbáyé lọ́wọ́ náà ṣe gbogbo tí wọ́n ń fẹ́ nú ayé wọn rí ni. Walahul hamd, òun ló yẹ kí wọ́n máa bàbàrà, òun ló yẹ kí wọ́n máa wárí fún, òun ló yẹ kí wọ́n máa kí lóru àtọ̀sán. Wa huwa ala kulli shay'in qadir, kò sí ní tágbára rẹ̀ ọ̀ká àti ṣe. Bí bùkátà mi ti ga tó, bí n ti ń bà mí lẹ́rù ṣe ga tó, Ọlọ́run jù ú lọ. Bẹ́sẹ̀ mi ti ga tó, Ọlọ́run jù ú lọ. Ọlọ́run lè forí ẹ̀ jì mí. La ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. Kò jù bẹ́ẹ̀ lọ. Anabi sallallahu alayhi wa sallam ó ní ẹni tó bá lè sọ gbólóhùn yìí fi yawmin mi'ata marra, tó sọ ní 100 times, tó ń wí ní ẹyọ kan, méní, méjì, mẹ́ta, mẹ́rin, tó fi wá dérí 100 lójoojúmọ́ bẹ́ẹ̀, tó wá ń wí ní 100 100 times, kanat lahu adla ashri riqabin, ó dàbí ìgbà pé orí ẹrú 10 táwọn olówó wọn ń fìyà jẹ wọn pé ẹrú rèé, tó wá rà wọn lọ́wọ́ olówó wọn, tó sọ wọn dọmọlábí pé ẹ free, ẹ̀yin náà dọmọlábí, ẹ lọ fẹ́yàwó, ẹ máa ṣe ń táyé ń ṣe, ẹ̀yin náà ẹ máa ra lẹ̀, ẹ máa kọ́lé, ẹ máa gbádùn ayé yín. Irú ẹ̀san tó rí lọ́dọ̀ Ọlọ́run tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ ńlẹ̀sán ẹni tó bá ṣe la ilaha illallah wahdahu la sharika lahu yìí, tó ṣe é délẹ̀ bá ti wí lẹ́ẹ̀kan yẹn, tó bá ṣe ní 100 times, ládàá kan náà náà lẹ́ẹ̀jọ ní. Allahu akbar. Kò tó wá tán síbẹ̀, Ànábì ní wa kutibat lahu mi'atu hasana, wọ́n wàá kọ dáadáa 100 fún un pé ó ṣe dáadáa 100, ládàá ẹni tó ṣe dáadáa 100 ó wà fún un. Kò tún tán síbẹ̀, Ànábì tún ní wa muhiyat anhu mi'atu sayyi'a, ẹ̀ mukafiru nìyẹn, wípé 100 nínú àwọn àṣìṣe rẹ̀, Ọlọ́run ọba select ẹ̀, wọ́n dẹ̀ bá forí ẹ̀ jìn, pé 100 nínú àwọn àṣìṣe tó ti ṣe sẹ́yìn, àṣìsọ tó ti ṣìsọ sẹ́yìn, àtàṣírò tó ti ṣìrò sẹ́yìn, wọ́n bá ṣá 100 nínú ẹ̀, wọ́n sì forí 100 jìn, torí òun náà ti ṣe la ilaha illallah, ó kì í délẹ̀, ó ṣe 100. Kò tún tán síbẹ̀, Ànábì ní wa kanat lahu hirzan mina Shaitan yawmahu dhak hatta yumsiya. La ilaha illallah wahdahu la sharika lahu tó tún ṣe yìí yóò tún máa dáàbò bò, yóò máa protect rẹ̀, kò ní jẹ́ káwọn àṣetáni, àṣàṣì alásàṣì, aburú aláburú àti àlìjẹnu tí kàn ń fẹ́ lọ, tí ń bá tẹ́gùn fẹ́ lọ, ẹnìkan àlìjẹnu àkànmọ́ kó sára ẹlòmíì, àkàn kọlu ẹlòmíì lógìgì, aburú èṣù kankan ò ní kàn títí tílẹ̀ ẹjọ́ yìí ó fi ṣú. Ìdáàbòbò rẹ̀, hirizu rẹ̀, ẹni máa ń wá ìrìsí ìrìsí rẹ̀. Ànábì ní tíyẹn bá ní la ilaha illallah wahdahu la sharika lahu tó kì í délẹ̀ ẹ̀, tó ṣe ní 100 times bẹ́ẹ̀ lójúmọ́ ẹ̀, kanat lahu hirzan, yóò jẹ́ hirizi fún ọ, mina shaitani yawmahu dhak hatta yumsi.
Títí tílẹ̀ ẹjọ́ wọn ó fi ṣú, Ṣètánì kankan ò lè fọwọ́ kàn. Walam ya'ti ahadun bi afdala mimma ja'a bihi illa ahadun amila akthara mimma amil aw min dhak. Ẹ kò sẹ́ni tí ó tún wá ní ládàá tó níwájú Ọlọ́run. Gbogbo èèyàn tí ń ṣe zikiri lérí ilẹ̀ ńjọ́ náà, kò sẹ́ni tí iṣẹ́ tiẹ̀ ó tẹ̀sùn wọn tó ṣe ẹni tá a wí yìí, àfẹni tó bá títí ẹ̀ bá ju 100 lọ. Yẹn ni kò tún lè ṣe kó kọjá 100. Tó bá fẹ́ ṣe kó kọjá 100, tí ó tún ju tẹni tó yí ó ṣe 100 lọ. Níta mú wá fúnra wa nù mukafiratu zunubi náà ni nǹkan tó simple ni, tó rọrùn, èdè tí gbogbo wa náà ti mọ̀ ọ́ wí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ó ṣeé ṣe kó ẹ́sìpẹ́ lómi ọ̀gbọ́n hadith yìí rí, kò bá tẹra mọ́ jù báyìí lọ. Ẹjẹ́ á bẹ̀rẹ̀ sí ni máa ṣe, kò ló ń kà ńlá Ànábì ti sọ yìí. Ó bá fẹ́ ṣe ju 100 tí mo wí lọ, Ànábì lọ sọ bẹ́ẹ̀ òun pé ṣe é jù bẹ́ẹ̀ lọ, ládàá tí ó ti ju tẹlómi lọ. Gbogbo tí ń jẹ́ àdìkárù lápapọ̀, má jẹ́ kẹ́nìkan deceive rẹ kó sọ fún ọ pé o gbọ́dọ̀ ṣe ju òǹkà kan tá Ànábì ṣe lọ. Ó lè ṣe òǹkà tó bá wọ̀n. Wadhkurullaha dhikran kathiran. Ọlọ́run sọ fún wa pé ẹ rántí Ọlọ́run, ẹ rántí Ọlọ́run ní ìrántí tọ́pọ̀ tọ́pọ̀ tọ́pọ̀. Ànábì sallallahu alayhi wa sallam, istighfaru tí wọ́n ṣe lójúmọ́, lóríṣiríṣi hadisi tó wá, àrító ní 70 nípa Ànábì a máa ṣe astagfirullah 70 times lójúmọ́. Ànábì tún sọ ń bomi pé òun a máa ṣe astagfirullah 100 times lójúmọ́. Oríṣiríṣi hadisi ló wá, àrí ìtọ́kọjá 100. Abu Hurairah radiyallahu ta'ala anhu, òun tú sí àti máa ṣe 12,000 lójúmọ́, ń sa 12,000 lójúmọ́ sọ́ba lọ́wọ́ Ànábì ní. Tó bá gbọ́ yín pé bídíà ni, kò ní í ṣe bẹ́ẹ̀. Àwọn sahaba Ànábì pọ̀, example pọ̀ lóríṣiríṣi táwọn sahaba Ànábì ó bu náfìlà fúnra wọn lóru, òun 500 wà. Ẹni tí ń sa tí ń ṣe náfìlà 500 wà, kò sí Ànábì òṣèrú ẹ̀ rí. Ẹ̀hẹ́n, àwọn gbọ́n tí ń jẹ́ bídíà yìí jù wá lọ. Tán bá gbọ́ yín pé dodo kinní wọ̀nyí bídíà ni, wọn ò ní dé díẹ̀. Ẹrú Ọlọ́run tí ń gbọ́ mi lọ́kùnrin lóbìnrin, ẹjá dákọ̀ Ọlọ́run, ẹjá sin Ọlọ́run, ẹjá súnmọ́ léyè ìgbà tá a bá lágbára mọ́. Ìwọ tó bá lágbára láti wí 500, máa wí. Ìwọ tó bá lè wí 300, máa wí. Ìwọ tó bá lè wí 1,000, máa wí. Ìwọ tó bá lè wí 3,000, máa wí. Ìwọ tó bá lè wí 10,000, máa wí, máa sàá. Ẹ àsìkò tá a nídìí Ọlọ́run pẹ́kípẹ́kí nítòsí wa ńlá wa yìí, nítorí ẹ̀ṣẹ̀ wa ń fi gbogbo ìgbà pọ̀ sí. Ọlọ́run má ṣe àforíjìn wa, Ọlọ́run má ṣe àkẹ́ wa, kó kẹ́ èmi tí ń sọ̀rọ̀, kó kẹ́ ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi náà. Yìí tá a ní fúnra alẹ́ nínú nìyẹn. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.